Lẹ́mi lára tẹ́lẹ̀, but níbi náfúkù rúhù táwọn mufassirun, àwọn onímọ̀ jẹ́ oyé wa ń bẹ̀ ni wípé ní wọ́n fẹ̀mí sí wa lára, ní ìfẹ́mi sí wa lára pé àwa náà lè dá dúró. Lóòótọ́ inú ìyá la wà, bó tí nǹkan kan bá ṣe ìyá, tí wọ́n bá tètè yára, wọ́n yìí lè gbà wálẹ̀. Tí nǹkan kan bá ṣe ìyá, òun náà fi ní stage yẹn fi dá wà lọ́tọ̀. Tí nǹkan kan bá ṣe ìyá, Ọlọ́run níjà ara burú, kọ́nà bá wa sọ gbogbo àwọn aboyún nírọ̀rùn. Bóyá nǹkan kan ṣe aboyún yìí nísìn, bóyá mọ́tò gba ní nǹkan kan mára wọn, tẹ́ má tètè rọ́ṣì ẹ̀, torí pọ́nmọ yẹn náà ti dárúhù tiẹ̀ ní istiklaliya, ó ti da ní entity ní tiẹ̀ nìkan. Tí nǹkan kan bá ṣe ìyá ní stage yẹn, wọ́n lè gbé ọmọ jáde tí nǹkan kan ò ní ṣọmọ. Òun ní stage kẹfà, fatabarakallahu. So stage yẹn òun ni súnmọ́ gbà. Ìgbà tí ó gba tí súnmọ́ tó gba gbogbo stage mẹ́fẹ̀ẹ̀fà ní basharun láì ṣe wá dabara. A gbọ́dọ̀ gba gbogbo stage mẹ́fẹ̀ẹ̀fà yẹn kọjá ká tó di bashar. Àwa jáde sáyé ní bashar lábara tantashirun, àwa bẹ̀rẹ̀ sí fọ́nká, àwa bẹ̀rẹ̀ sí fọ́nká.
Àwọn mẹ́fà tó dákọ́ ní ìbẹ̀lágbà kọjá kátó lè dè kátó káàkiri abẹ́rẹ́ látòrí àtọ̀ tí ó bá tí ó wà lára bàbá tí ó bọ́ sára.
A gba gbogbo stage mẹ́fẹ̀ẹ̀fà kọjá.
Àwọn gbogbo ẹ̀ kọjá.
Ó wá kù kan, ó kù nǹkan kankan, ó kù nǹkan kankan káwa tó di bashar. Lára fún mà nǹkan kankan náà ti pamọ́ síbẹ̀. Nígbà tó Ọlọ́run dá bàbá ńlá wa Ádámà tán, ká tó di bashar, ìyá wa Hawawu náà jáde. So òun náà ti parẹ́ sára fún mà tó wà ń bí ayá yìí. Jíjáde tí ìyá wa Hawawu jáde, òun náà ó parẹ́ síbẹ̀. Wọ́n dá ìyá wa Hawa látara bo, látara ẹ̀fọ́n ta àyà, ẹ̀fọ́n ta àyà, egungun tó wà lókè ni wọ́n ti dá ìyá wa Hawa, gẹ́gẹ́ bí àdìsá Ànábì wa Muhammad ṣe sọ.
Sallallahu alaihi wasallam.
So Hawa tí wọ́n ń pè ìyá wa tó ń bá Ádámà gbé nínú ọgbà àlùjánnà jọ́nà lọ́hùn, baba ńlá wa Ádámà ló fún ní Hawa. Orúkọ yẹn baba ńlá wa Ádámà ló pè bẹ́ẹ̀. Ìgbà tó jáde tán tó rí lẹ́gbẹ̀ẹ́, wá fún lórúkọ pé Hawa. Orúkọ rẹ̀ ó máa jẹ́ Hawawu. Hawawu ni ẹni tó kó gbogbo nǹkan sínú. Gbogbo àwọn èèyàn wọ́n ti wà lára ẹ̀.
Gbogbo àwọn èèyàn tó wà lára ẹ̀, gbogbo ayé.
Ádámù ti gbogbo ọmọ tá a bí ti wà lára wọ, bí ò bá sì wọ ni àní lálàpá bímọ. Torí ẹ̀ ó máa jẹ́ Hawa, ẹni tí wọ́n ti bá mi kó gbogbo ìran mi, wọ́n ti bá mi kó sí lára. Ìtumọ̀ Hawa ò ní ẹ̀ lórí àwa la kọ́kọ́ dáyé, ẹ̀yin ya wa.
Àwọn ọkùnrin àwọn dáyé, àwọn obìnrin yóò jẹ́ àwọn ọkùnrin dáyé.
Lóòótọ́ ẹ̀yin lẹ bí wa,
Àwọn ọkùnrin.
àbáwá la bí ẹ̀yin náà, àwa la kọ́kọ́ bí yín kẹ́yìn tó mọ̀ bí àwọn tó kù, ẹ tó mọ̀ bí àwọn tó kù jáde, àwa la kọ́kọ́ bí yín. Torí ẹ̀ tó bá jásí pé àwa la kọ́kọ́, àwa sì la kọ́kọ́ bí yín, ntọ́nà fẹ́ jẹ́ ẹ mú bẹ̀ yín obìnrin, ó ní ntọ́nà fẹ́ jẹ́ ẹ mú bẹ̀, ntọ́nà fẹ́ jẹ́ káwọn obìnrin mú bẹ̀ tí ò fi dáyà wa Hàwáwù náà fúnra rẹ̀ bó ti dá Ádámà, tó jásí pé látara Ádámà ló ti jáde. Ọlọ́run fẹ́ jẹ́ káwọn obìnrin mú bẹ̀ wípé ní àwọn gbọ́dọ̀ máa wà submissive, káwọn máa jura àwọn lẹ̀ fọ́kọ àwọn. Ntọ́nà fẹ́ jẹ́ káwọn obìnrin mú bẹ̀ nìyẹn. Kò mọ́ lérò pé ní nǹkan torí tó yá sí pọ́lọ́ ń dá Ádámà àti Hawa, bó ṣe dá Ádámà náà ló dá Hawa wò ní ẹ play ẹ sọ pé equal right ni.
Ìkànnì àwọn méjì Ọlọ́run ó dá ó yọ ojú, ó yẹ bá, ó yọ lára àti
Ẹ má ṣe dé ẹ náà dé mi náà, kí ni ìyàtọ̀? Ẹ mọ̀ báwọn ìyá wa lè ṣàbọ̀.
Ẹnìkan
Ẹnìkan ò jẹ́ ẹnìkan lọ, bọ́lọ̀ ń ṣe dẹ́ ẹ ló dé mi náà. Àtàrà wa lẹ ti jáde. Torí kẹ́ lè mọ̀ bẹ́ẹ̀, torí Ọlọ́run ò lè ṣe nǹkan kankan kó má nídìí tó fi ṣe. Èmi wà tá a má, èmi wà tá a ní mà. Nítorí kẹ́ lè wà submissive, tọkùnrin ò bá ti jọkùnrin, Tó ń lùyàwó ẹ̀, tó ń lùyàwó ẹ̀, àbí tó ń treat ìyàwó ẹ̀ lọ́nà tí ó dá, tó ń ṣe tí ó dá pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ̀tọ́ obìnrin ni kó wà submissive fún un. Egungun tó sì ti dá yín, egungun àyà, ànábì náà ti jẹ́ óyé tó egungun àyà láti dá àwọn obìnrin yín o. Torí ẹ̀ tá bá ń ṣe àṣìṣe, ẹ má bù wọn o, ẹ má lé wọn kó lé o. Ànábì ní nítorí n tó mú egungun àyà rẹ tó fi wọ́, wọ́n náà máa retí kóbìnrin tó fẹ́ sílé ò lè pé.
Òun náà wọ̀ ọ́.
Òun náà wọ̀, kò lè pé sí gbogbo bó ti fẹ́. Ó lè jẹ́ èèyàn tó dá, ó lè ṣe gbẹ̀, but kó wá rí bó ti fẹ́ gẹ́lẹ́, kò lè rí bẹ́ẹ̀. Àìpé yẹn nìyẹn. Ànábì fi sọ wípé ní tó o bá ń gbèrò láti jẹ́ kí ó rí bó o ti fẹ́, tó o bá mọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ fi bá a lò pẹ̀lú àlébù tó wà lára rẹ̀, o kàn fẹ́ fi òjijì tipátipá o fẹ́ fi tún ṣe. Ànábì ní gẹ́gẹ́ bí ìgbà tó o fẹ́ fi tipátipá straight egungun àyà rẹ̀ kódà gẹ́gẹ́ bí egungun ọwọ́. Kí ni ó ṣẹlẹ̀?
كسرتها.
Egungun yẹn ó kan bí òní kan? Yóò kan.
Yóò padà tán.
وإن تركتها لم يزل أعوج.
Tó bá sì filẹ̀ ní ìtòwọ́, ó mọ gbádùn ẹ̀, ó mọ ẹ mọ jọ bu nǹkan síra yín lẹ́nu, ẹ mọ gbádùn.
استوصوا بالنساء خيرا.
Ẹ mọ jà lọ bẹ́ẹ̀ ni púpọ̀. Wa min ayatihi, ẹja padà síbi tá a ti kú. An khalaqakum min turab.
آياته أن خلقكم من تراب.
Thumma idha antum bashar.
فإذا أنتم بشر تنتشرون.
Ẹja tẹ̀síwájú ká tún mú àmì Ọlọ́run mi. Wa min ayatihi.
ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا
Allahu akbar.
لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة.
Allahu akbar.
إن في ذلك لآيات لقوم يتفكرون.
Naam.
ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا.
Ọlọ́run ní nínú àwọn àmì tó jẹ́ kẹ́ máa ronú sí, nínú àwọn àmì tẹ́ ẹ fi mọ̀ wọn Ọlọ́run, nínú àwọn àmì tẹ́ ẹ fi mọ̀ kó jẹ́ kẹ́ máa jọ́sìn fún wọn Ọlọ́run.
خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها.
Òun ni pé wọn Ọlọ́run òun dá fún yín min anfusikum, láti bí ẹ̀mí yín gangan, àzìwọ́jà, àwọn ìyàwó. Ayàyè ẹja bọ́tírẹ́sì ẹ̀ díẹ̀ ká tó kó lórí ẹ̀. Níta wo ń bẹ́ẹ̀ lálàkọ́kọ́ ni pé ní ẹ tẹ̀ jẹ́ ká kọ́kọ́ wo àzìwọ́jà tọ́lọ́run dárúkọ, záójú ẹnì kejì, òun ni wọ́n ń pè bẹ́ẹ̀ ní èdè Lárúbáwá, ẹnì kejì. Ọlọ́run lòun ní kẹ́ máa lẹ́nì kejì, tẹ́ ẹ̀ bá lẹ́nì kejì ẹ̀ pé ntọ́lọ́run sọ fún wa nìyẹn. Látara ìwà lẹ́nì kejì wa, a mọ̀ pé àsọlọ́hun ni ò lẹ́nì kejì tí ó sì jẹ́ kó lẹ́nì kejì. Àbí gbogbo tó wà láyé méjì méjì ni. Igi, wọn ní igi yìí igi akọ, wọn ní igi yìí igi abo, ọ̀gẹ̀dẹ̀ yìí ọ̀gẹ̀dẹ̀ akọ, wọn ní ọ̀gẹ̀dẹ̀ eléyìí ọ̀gẹ̀dẹ̀ abo, ilẹ̀ gan wọn ní ilẹ̀ akọ, wọn tún sọ pé lẹ́ẹ̀mí ilẹ̀ abo. Nínú gbogbo ẹranko, akọ ń bẹ́ńbẹ́, abo ń bẹ́ńbẹ́. Tó bá lè máa mú gbogbo nǹkan tọ́lọ́run dá lẹ́nì kejì, Ọlọ́run ní àmì tẹ́ ẹ gbá mú ń bẹ̀ ní wípé ní ẹ lè pé àfikẹ́ lẹ́nì kejì, òun Ọlọ́run lòun pé tóun ò nídìí ẹnì kejì. Àbí ta ló lè pé nínú wa láláì lẹ́nì kejì? Tá ń lè bímọ láláì síyàwó ń bẹ̀? Lóòótọ́ àlè máa sọ pé ní àkólónì ti wọ àwọn òyìnbó ti ṣe kinní kan nísìnyí, wọ́n kàn gbàtọ̀ ọkùnrin, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo táǹfàtọ̀ nì síbẹ̀, wọ́n gbàtọ̀ ọkùnrin, wọ́n gbàtọ̀ obìnrin.
Wọ́n sì máa gba ọkùnrin.
Àwọn ṣe gbọ́n gbàtọ̀ ọkùnrin àbí kan gbàtọ̀ obìnrin lásán. Azwaj, ẹnìkejì ẹ lẹ́nìkejì. Min anfusikum, ẹtù Ọlọ́run ní láti inú ẹ̀mí ara yín, lára dáadáa tá a ṣe fún yín nìyẹn.
Láfi sọ bí wọ́n ti dá ìyá wa Hawa, látara wa ni wọ́n ti dá. Ẹlẹ́ẹ̀kejì tọ́lọ́run fẹ́ jẹ́ agbámú níbi àyà yìí tó fi lómìnira anfusikum ní pé ní kí gbogbo ọkọ nínú ilé kó má máa wòyàwó rẹ̀ bí àjòjì. Ah, ó tún gbede ará Ìbàdàn, ah, ará Kwara, báwọn Kwara mà ti máa ń ṣe nìyẹn.
Lọ́wọ́ ará Ìjẹ̀bú.
Ará Ìjẹ̀bú, ah, Ìjẹ̀bú wọ́n tún dé.
Ara wọn fẹ́ ará Èkìtì ní ààrẹ Èkìtì.
Ọlọ́run ni ẹ má ro lọ́bẹ̀ yẹn. Min anfusikum aziwaja, ẹ kà kún ara yín, kàyàwó ẹ kún bíi àbúrò rẹ lóbìnrin. Ntọ́nà fẹ́ jẹ́ àmúlò ń bẹ́ ni. Lọ́pọ̀lọpọ̀ gbà ìyẹn á máa ju ìyàwó ẹni lọ. Tó bá já sí pé ní ojú ìyàwó ẹ lọ, min anfusikum, kà á kún bí àbúrò ẹ. Tó bá já sí pé ìyàwó ẹ ju ẹ lọ, kà á kún bí ẹ̀gbọ́n àbí bí màmá ẹ. Ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ìyẹn lè fẹ́ tó jù lọ.
Bẹ́ẹ̀ni, ó lè ṣẹlẹ̀ kí àwọn olùkọ́ lọ wá lọ ẹgbẹ́ kàá kú pé mọ́mí ẹ kálẹ̀ mọ́mí ẹ kalẹ̀ kàá kó ẹgbẹ́ rẹ pé.
Ẹ o ká fi mọ́mì kalẹ̀, ká kún bí ẹ̀gbọ́n ẹ.
Ìfẹ́ kí nira mú àti mi.
Ibi tá à ń lọ nìyẹn.
Kí nira máa tiẹ̀ náà nira náà mú ìyàwó ẹ.
Ibi tá à ń lọ gan nìyẹn. Torí tó o bá lè kà kún àwọn tá a sọ yìí, bó o ti fẹ́ jẹ́ kí nira mú àǹtí ẹ, bó o ti fẹ́ jẹ́ kí nira mú àbúrò ẹ, o ò ní fẹ́ kí nira mú ìyàwó ẹ. Lára ń tọ́lọ́hún fẹ́ lónìí ẹ tó fi sọ pé mí ní anfusikum.
ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا.
Tí a bá ka obìnrin, tó bá ka obìnrin tó wà nínú ilé ẹ, tó bá ka kún nínú àwọn ẹni tá a sọ yìí, ó bá lò dáadáa. Pé ah, èmi náà fẹ́ jẹ́ ká máa lu àǹtí mi, mi fẹ́ jẹ́ ká máa bá àǹtí mi lò lọ́nà tí ó dá, mi fẹ́ jẹ́ ká máa bá àbúrò mi lò lọ́nà tí ó dá. Àbọ̀mọ gan pé mo tó bí lọ́mọ. Tí wọ́n fẹ́ jẹ́ kí wọ́n máa lu ọmọ ẹ, tí wọ́n fẹ́ jẹ́ ká máa febi pa ọmọ ẹ, tí wọ́n fẹ́ jẹ́ kí wọ́n máa lu ọmọ ẹ nílò omi òjò lóbìnrin, bó o bá ti fẹ́ má báyàwó ẹ náà lò bẹ́ẹ̀. Min anfusikum nìyẹn. Islam fẹ́ bẹ́ẹ̀. Káfílẹ̀ yìí káfi júwe fún wa, káfi lè mọ̀ pé Islam fẹ́ bẹ́ẹ̀, pé ká máa ka àwọn obìnrin tá à ń rí, ká máa ka wọ́n kún ìkan nínú àwọn obìnrin mẹ́rin tán súnmọ́ wa jù. Gbogbo obìnrin tí yẹn bá rí, kákún kan nínú àwọn obìnrin mẹ́rin tán súnmọ́ ẹ jù. Kákún bá tó bá jẹ́ pé ìyá mi ń kọ́, ṣé ń ṣe báyìí fún? Tó bá já sí pé ẹ̀gbọ́n mi ń kọ́, ṣé ń ṣe báyìí fún? Tó bá jẹ́ pé ẹ̀gbọ́n mi lóbìnrin, tó bá jẹ́ pé àbúrò mi lóbìnrin, ṣé ń ṣe báyìí fún? Tó bá já sí wípé ní ọmọ mi, ṣé ń ṣe báyìí fún? Ká má pèjú ẹ̀ níjọ́ tọkùnrin kan tó lọ bá Anabi wa Muhammad. Anabi wa nù mọ́ṣáláṣí, anabi ń bá àwọn sàhábà sọ̀rọ̀ lọ́wọ́. Ọmọdé ọkùnrin ni ó wá wọlé lẹ́nu ọ̀nà, anabi sì ti wà níwájú pẹ̀lú àwọn sàhábà tó ń sọ̀rọ̀. Ó wá nawọ́ sókè bí ẹni tó fẹ́ béèrè béèrè, kò tún súnmọ́ anabi o, àtọkọ̀ nawọ́ sókè bí ẹni tó fẹ́ béèrè béèrè. Àwọn ní kí ló fẹ́? Ó ní ìwà anabi, fún mi yànda, mo fẹ́ máa ṣe zina. Mo ti gbọ́ pé Ọlọ́run ní zina ò da kankan mọ́ra wọn, àmọ́ fẹ́mi yànda.
Yọ̀ǹda fún mi, mo fẹ́ gbádùn, mo fẹ́ ṣe sìná.
Ìjọ náà lọ́wọ́ gbogbo àwọn sàhábà táwọn ń bẹ̀, wọ́n dìde kìjàkìjà bí ẹni fẹ́ mu, bí ẹni fẹ́ lù pé ah, nítorí ó ti mọ̀ pé ò da, ó tún wá láyà láyà.
Kálẹ̀ lọ fún ní ọ̀dà.
Anabi ni ẹ filẹ̀, ẹ fọmọkùnrin nílẹ̀ jọ wa. Ó wá déwájú anabi, ibi tí mo fẹ́ lò nìyẹn. Anabi wa ni ṣé inú ẹ lè dùn ká máa báyà rẹ ṣe zina? Ó ní la wàláhi ya Rasulullah.
Irọ́ o, àmọ́ mi báwo láti kó síbó.
Ó ní wọ́n à ń lè gbà kí n máa báyà mi ṣe zina o. Anabi ní àwọn ẹlòmíín náà ò fẹ́ kí wọ́n máa báyà tiwọn náà ṣe zina. Tá a bá fún ẹ̀yàn dání sìn, ìyá ẹnìkan ló lọ bá ṣe. Kí lóò anabi sọ fún yẹn pé fi obìnrin yẹn wé mọ́mí ẹ̀. Anabi tún dárúkọ àǹtí ẹ̀ àbí àbúrò ẹ̀, ṣé o fẹ́ káwọn abáṣẹ́ lòun ò fẹ́? Anabi ní fẹlẹ́ yìí náà wé, àwọn èèyàn náà ò fẹ́. Anabi tún dárúkọ mọ́, anabi dárúkọ gbogbo obìnrin tó súnmọ́, tó súnmọ́ ara arákùnrin tó wá béèrè béèrè yẹn. Anabi dárúkọ gbogbo obìnrin tó súnmọ́. A fi àdífì yẹn pẹ̀lú ọ̀rọ̀ tá a sọ síwájú, a fi tú min an Torí àwa máa ń gbarata fóbìnrin. Ìjọ wo tí mo rí àwọn èèyàn kan tí wọ́n ń wòwò kú wò, mo ní ẹ má wò ó, kò dáa. Wọ́n ní ṣebí àwọn obìnrin yẹn náà ṣíra wọn lẹ̀ làwọn jọ wò. Mo láwa máa ń gbarata fóbìnrin o. Àwa èmi á máa gbarata fóbìnrin. Kò sí nǹkan kan ju pé ní tí wọ́n bá bí gbogbo àwọn oníkóni ní àìgbárata fóbìnrin nígbà ṣebí àbúrò mi kọ́ ló ń jó fọlórin tó ń fàyà jó, àbúrò mi kọ́ ló ń jó tó ń fìdí jó, àbúrò mi kọ́ ń tó wà lára àbúrò rẹ, tó wà lára ìyá rẹ, tó wà lára ìyàwó rẹ, tó wà lára ẹ̀gbọ́n rẹ náà ni wọ́n ń.
Òun náà ń tà ní ló làwọn ẹ̀yàn wò lọ́fẹ̀ẹ́ lófò.
Òun náà ń wò lọ́fẹ̀ẹ́ lófo. Tó bá ní wọn tí ìwo tàbúrò ẹ, tó bá dijọ́ kan, àbí wọn tí ìwo tìyẹ́, àbí wọn tí ìwo tìyàwó ẹ, tó bá dijọ́ kan, ẹnìkan náà ó kàn dé tí ó fẹ́ jí tìyẹ́ ẹ náà wò. Ẹnìkan náà ó fẹ́ jí tìyá rẹ̀ náà wò ńjọ́ kan. Tó bá ti ń jí tẹni ẹlẹ́ni wò, tó ń mu jẹ, tó ń wò lórí TV, tó ń mu jẹ, tó ń jí wò nínú ilé, tó ń rí jẹ, ìjọ tó bá rí ìyá ẹ náà tó kàn, àfi kó yá akọ́ dípé tó ò ní jẹ́ jí tẹni ẹlẹ́ni wò, torí ká má jí tìyá ẹ náà wò. Torí pé àwa ní àwa àwò yìí fẹ́ gbà ká máa fàyà obìnrin kọrin, ká máa fìdí obìnrin kọrin, ká máa fi gbogbo jákujàku ní, ká máa fi gbogbo dáadáa tó wà lára obìnrin ká sọ di jákujàku, ká máa fi kọrin, nítorí pé àwa láwọn ìyàwó ńlé tá a respect wọn ni. Àwọn ọmọ wa wọ́n wúlò lójú wa lóbìnrin, àwọn ẹ̀gbọ́n wa lóbìnrin àbí lọ́kùnrin, àwọn ẹ̀gbọ́n wa lóbìnrin àbí àbúrò wa lóbìnrin, àwọn ìyá wa, àwa bàbàrà wọn ló fà tá àbí fẹ́ jẹ́ kí wọ́n mọ ọkọ̀ọ̀kọ̀ kó kọ́ ń pa obìnrin. Tẹ́lẹ̀ mi wà ní àkíwá ló kàn yín, ṣèbí kò ń ṣe ìyá tiyín, kò ń ṣe bàbá, kò ń ṣe ẹ̀gbọ́n tiyín, kò ń ṣe àbúrò tiyín. No, àwa bàbàrà obìnrin wa. Bí yẹn bá nírú yẹn lé, yóò mọ yìí ẹ̀. Bí yẹn bá nírú yẹn lé, yóò mọ yìí ẹ̀.
Ẹni bá ní wọ́n ẹni ní ìmọ̀ ẹ̀yẹ ní.
Torí ẹ̀, àwọn tó ń kọ gbogbo orin yẹn, wọ́n tó ń fi àyè obìnrin kọrin, tó ń fìdí wọn kọrin, ó yẹ ká bi wọn pé ṣẹ́yìn sì bàbàrà àyà yín báyìí? Ṣẹ́yìn bàbàrà àyà yín? Ṣé bàbàrà àwọn ọmọ yín? Àwọn ọmọ yín ò jọ yín lójú, àwọn ìyá yín ò jọ yín lójú, àwọn ọmọ yín obìnrin ò jọ yín lójú, àwọn ìyá yín obìnrin ò jọ yín lójú, àwọn àǹtí yín ò jọ yín lójú, àwọn àbúrò yín obìnrin ò jọ yín lójú, àwọn ìyàwó yín ò jọ yín lójú, ló fàtẹ́ fi ń kọ̀kọ́ kó kàn pa àwọn obìnrin báyìí. Tó máa jọ yín lójú ni ẹ rẹ́spẹ́tì àwọn yẹn látara àwọn tó wà lẹ́yìn. Wa min ayatihi.
ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا.
Litaskunu ilayha.
خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها.
Ẹ já padà síbi àyà yìí.
جعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون.
Ọlọ́run ní wa min ayatihi an khalaqa lakum min anfusikum azwaja. Ọlọ́run ní àwọn Ọlọ́run a ní káwọn ìkejì yín máa bẹ, kẹ́ máa níyàwó, min anfusikum, kó máa jára yín gẹ́gẹ́ bá a ti tú síwájú, bá a ti tú síwájú, bá a ti tú síwájú yẹn.
لتسكنوا إليها.
Litaskunu ilayha, kẹ́ ẹ lè máa rí ìbalẹ̀ lọ́dọ̀ wọn. Bóyá ká ronú sáyà yìí. Asakan asakinatu, sakanu ní ilé tá à ń gbé. Tá bá ti ṣe wàhálà lọ láàárọ̀ lọ́sàn-án, á padà sílé láti wá farabalẹ̀. Ibẹ̀ ni wọ́n ti yọ sẹ̀kínátù, ìfẹ̀míbalẹ̀. Ó túmọ̀ pé ìdí tọ́lọ́run fi ní afẹ́ra wa, ìdí rẹ̀ litaskunu ilayha, ká lè máa rí fẹ̀mí balẹ̀, ìfarabalẹ̀ lọ́dọ̀ ara wa. Níbi tá a dé, gbogbo ìyàwó, gbogbo ọkọ, gbogbo nulẹ̀ tí ò bá ti sífẹ̀mí balẹ̀ ń bẹ́ẹ̀, ó túmọ̀ pé ìdí tọ́lọ́run fi nìkan fẹ́ra wọn, wọn àti àchífù ẹ̀. Pọ́pùsì nìyẹn tọ́lọ́run fi ní afẹ́ra wa. Ẹ̀yin náà kàn náà máa gbáriwo yín, lẹ́ẹ̀ máa lura yín, lẹ́ẹ̀ máa bára yín já, ẹ̀yin ẹ̀ kò gbádùn.
Àsìkò kíkó nílé gbélé rèé. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì, ha, ọkùnrin kan ó níta ò ṣe lọ́nu lé, ò ṣe jókòó sí lásìkò yìí. Tóun bá bọ́ta, òun bọ́ sọ́wọ́ àwọn ọlọ́pàá nítorí pọ́n ní káwọn má jáde àsìkò coronavirus.
Ó sì wà lé.
Bóun sì wà nulé, òun ò gbádùn.
Ọlọ́pàá ìgbà mú níta, àwọn ọlọ́pàá nínú ọmọ lé, ọlọ́pàá méjì sóò nìkan ṣoṣo.
Ó lóun ò gbádùn bóun ti wà nulé. Ó wá ń bi àwọn èèyàn pé kí ni kóun ṣe báyìí. Àyàn ní ó dúró nulé ni. Ó ní à ó ní kóun lọ ta káńtì òun mọ́sẹ́ẹ̀lì, ó ló tẹ̀hún lọ́rùn jù yìí tóun rí inú ilé yìí lọ. Kó ó ní tẹ̀hún lọ́rùn jù yìí tóun rí inú ilé yìí lọ. Tẹ́ bá jẹ́ rọ́kùnrin tó fi di pé kò fẹ́ wọlé lọ, ntí ń ṣẹlẹ̀ nínú ilé lágbára. Ntí Islam fẹ́, kí ló fa gbogbo bí apalọ̀ nǹkan nǹkan mọ́ra wọn tó fi pọ̀? Ìgbà tí inú ilé ò ṣe gbé mọ́ ló fa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀.
Ẹlòmí ó kún iṣẹ́ aago 4 ló ti ṣe tán, yóò máa rìn káàkiri, yóò máa rìn káàkiri, yóò máa rìn káàkiri, yóò wọ ẹlẹ́gbẹ́ 10 alẹ́. Kódà ẹlòmí ti máa sùn tí àwọn rẹ̀ sùn, yóò máa sọ ọmọ tó bá ti wọlé, kó bá wẹ̀ kó ń sùn ní kò sẹ́jọ́. Òun lè kú rẹ̀ lọ́wọ́ lé.
Ìgbà tó sì lè taskunu ilayha, ìdí tọ́lọ́hun fi ní afẹ́ra wa nítorí wípé ní ká lè máa rí fẹ̀mí balẹ̀, ìfarabalẹ̀ lọ́dọ̀ ara wa ni. Kò sídìí mi. Ìdí àkọ́kọ́ tọ́lọ́hun tó make mention yẹn. Wa min ayati an khalaqa lakum min anfusikum azwajan litaskunu ilayha.
ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون.
Ànábì wa Muhammad, Ànábì ní ad-dunya mata' wa khayru mata'i dunya al-mar'atu salihah.
Ilé ayé yìí, Ànábì sallallahu alaihi wasallam ó ní ìgbádùn ní ìgbádùn tẹ́ ọmọ gbádùn tí ó mú rẹ̀ ó máa dùn. Àmọ́ èyí tó dáa jù nínú gbádùn, gẹ́gẹ́ bá Ànábì ti sọ, òní kí ẹ ní ìyàwó tó dáa, ó ní ìyàwó tó jẹ́ ìyàwó dáadáa, tára rẹ̀ balẹ̀ pẹ̀lú ìyàwó rẹ̀ náà pẹ̀lú ìgbádùn ayé.
Kò sí gbádùn tó tó kóbìnrin dáa, kò sí gbádùn tó tó kílé máa tò. Olòṣì míì ọba ni nínú ilé, kò lówó, àmọ́ bá ní nínú ilé, ìyàwó rẹ̀ ò ní pariwo síta pé àjẹun. In tó ní lọ́wọ́ níyàwó rẹ̀ fi ń ba mánéjì. Ìyàwó mi ò tún bọ́ síta, kò jẹ ẹran jáde nínú ilé, yóò sì mú tayín, yóò sì máa fi tayín, yóò ní ẹran tá a jẹ yẹn yìí pọ̀. Ànábì ní àdúnyà màtà, ayé tẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí gbádùn pọ̀ ń bẹ́ẹ̀, ẹ máa fowó gbádùn, ẹ kọ́lé yóò máa jẹ́ gbádùn fún yín, ẹ máa lo mọ́tò yóò máa jẹ́ gbádùn fún yín, ẹ wàṣọ yóò máa jẹ́ gbádùn fún yín. Wa khayru mata'i dunya. Àmọ́ yìí tó dáa jù nínú ìgbádùn tó wà nínú ilé ayé, òun ni ìyàwó gidi, òun lọ́kọ gidi. Bá ti ń sọ̀rọ̀ ìyàwó gidi, bẹ́ẹ̀ náà lọ́kọ gidi náà.
Al-mihrabu ní kẹjábálọ̀, al-mihrabu ìlà wa ń bá.